Bàbá Èkó, kí ló mú ẹ náà? Ó sì wọ́n ń sọ̀rọ̀ sí mi tó bá wọn. Tó bá jẹ́ pé mo bá kéwú lọ́dọ̀ rẹ, kí ló bá ṣe?
So ẹni tó ń sọ pé ọmọ kékeré ni wọn kò gbọ́n, ọ̀rọ̀ àtàǹpàkò kọ́ là ń sọ.
Sọmọ kódà ní sọmọ kéwú bàbá rẹ.
Ee, kò dà.
Gbogbo àwọn nǹkan yìí, kálukú sì wá ń wò. Owó ìkànnì jọ òní tó ní bí sàmá wàládù mò ń wẹ̀, ìwọ gan ní bí sàmá wàládù. Wàláhì tàlá, let me tell you, jẹ́ kí n sòótọ́ fún ẹ lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin èèyàn ẹ ní làákàyè, ẹ̀ ṣe làákàyè ni. Mi kì í sọmọ kékeré o. Ní ẹsẹ̀ ń tà àfáàyàn àgbà kan kí ó ká tó sọ pé àfáàyàn ti sìn rárá. Bàbá tèmi lọ́kùn èmi.
Tí ó sì dá.
Àní fún àpọ́nlé bẹ́ẹ̀ sọ̀rọ̀. Wàláhì, àtijọ́ tẹ̀sẹ̀ bọ́. Wàláhì, lẹ́ẹ̀kan sí, authority tèmi ju tiẹ̀ lọ.
Tí ó dàrú.
Nínú jíjáde nínú oníná mímọ́, mi kì í sẹ́gbẹ́ rẹ o.
Lókè lókè ní.
So gbọ́, mi kì í sẹ́gbẹ́ rẹ ń bẹ o. Àpọ́nlé tó ní làpọ́nlé epo represent àwọn tó bí ọ. Ó dẹ rí kìláfà yẹn ṣe.
Allah.
Ló dé gan.
Lọ gbé sùúrù jẹ.
Kí ni mò ń sọ? Kí ni mò ń sọ tó ti pọ̀? Ṣé gbogbo tí mò ń sọ yìí, ṣé kì í ṣe tó ṣẹlẹ̀ ní rọ́bìtọ̀ ni? Ṣé ìwọ ló ṣẹ̀ wá kọ́ ẹni mímọ̀? Wọ́n ní ìmọ̀ tí wọ́n lè kọ́ mi. Kí ló ń ṣe ẹ́, bàbá Èkó? Kí ló mú ẹ?
Àbí kò.
Kí ló mú ẹ? What is your problem? Kí ni mo ṣe fún ẹ tí mi ṣe ọ nítorí pàǹsọ̀ rọ́bìtọ̀? Kí ni ọ̀rọ̀ àtàǹpàkò nínú tí wọ́n sọ tó fi fẹ́ affect ayé ara àtàlìkìyàmọ̀ rẹ̀? What is your problem? Kí ló ń ṣe ẹ́? Ọ̀kan nìyẹn. Bàbá Èkó, ṣé ìyá Àbàdàn ló pè mí?
Bàbá Èkó.
Bàbá Èkó, wàláhì tàláhì, olódo tó fojú hàn nìyẹn.
Tí ó dàrú.
Mi ń pẹ́ sọ o, mi ń pẹ́ sọ o. Tó o bá ní jólódo, jẹ́ kí n sọ fún ẹ. Ìtàn àwòrán ìyá tó sọ pẹ̀lú Anabi Dawud, ṣé bí tàn yẹn ṣe lọ nìyẹn? Sọ ma pé kẹ́lìmọ̀ yẹn rí dínkù ẹ̀ gan. Wọnú Alukur'an kọ́kọ́ wò yẹn náà. Ìwọ tó bá mọ̀ wípé àtàǹpàkò rí òwúlò fún ẹ, lọ gé àtàǹpàkò yẹn jánu. Kí láǹpà àtàǹpàkò tí ń ṣe wọ́kọ̀wọ́kọ̀ náà tẹ́lẹ̀? What is the meaning? Àkọlé ọ̀rọ̀ òun ni pé ìyá Àbàdàn ti gbà kó lórí. Èmi náà wà ń sọ pé bàbá Èkó ó ti gbà fọtí.
Orí rẹ̀ ti fọ́ká.
Ọgbà fọtí, wàláhì tàlá. Ọmọ tí mi ṣe ní stop àwọn ọmọ n tó fà ní wípé pẹ̀lú mustawa yẹn, èmi jẹ́ ẹ̀dá kan, mo máa ń respect yẹn. Mo dẹ̀ ti respect ẹ gan. Àpọ́nlé tó wọ́ọ̀tì mo ti fún ẹ. Wọn bàbá tí wọ́n ṣe sábàbí oríire wa ń gbogbo ìgbà ní mọ̀ kí Ọlọ́run ní ìmọ̀ kì í. Tí wọ́n bá béèrè pé ta ni jọ́ authority, èmi ni o, authority ni mí.
Alhamdulillahi Rabbil alamin.
Wàláì tàláì, popularity jìnnà sí tí wọ́n ń pè l'authority. Bọ́ọ̀ bá ń ka àwọn ìran mi láti n tó ti lé ní 20 sẹ́yìn, àfáà ní gbogbo wọn.
Tí ó dàrú.
Àwọn àfáà, àwọn èèyàn yéèyàn, àwọn tí wọ́n lápárẹ̀ nígbà ayé wọn, àwọn làwọn tó bí mi tó jẹ́ pẹ́ lè máa sọ̀tàn lẹ̀ Yorùbá káyọ̀ tí wọ́n kúrò ńbẹ̀. Tí wọ́n bá jáde lára àwọn tó yẹpẹrẹ, sọpọ́dọ̀ àwọn tó yẹpẹrẹ ló ti jáde. Èmi ń tẹ̀mí kàfílà ọ̀dọ̀ àwọn tí wọ́n nítumọ̀ nínú ayé, àwọn ẹni ìpìlẹ̀, àwọn àfáàgbà, àwọn ni wọ́n bí mi. Mo ti wá dé báyìí, ọ̀rọ̀ rọ́bì tó tá ń sọ bọ̀. Ah, ó nídìí kẹ́yìn èèyàn kẹ́ listen sí ọ̀rọ̀ kan, ó nídìí kẹ́ listen sọ̀rọ̀ kan. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé inú ayé tá a wà yìí, number one náà, alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
Níjojúmọ́ tí mo bá ti ń rántí gbogbo àwọn challenges tí mo ń face nínú ayé, ìtún wa máa pọ̀ lẹ́yìn tí mo ṣàdúrà fún bàbá tó sọ mí dolóríire.
Allah rahimahullahu ta'ala.
Ìwà máa rántí preparation bàbá yẹn, gbogbo bó ṣe prepare mind mi lórí àwọn challenges tí màá face láyé.
Allahu akbar.
Bàbá mi máa ń jẹ́ kó yé mi pé, Kàfílà, ìwọ ò ní sínú àwọn tí ó parọ́, ṣùgbọ́n gbogbo òlu níbi wọ́n ti kọ́kọ́ máa dìtẹ̀ rẹ nílùú rẹ, tí wọ́n bá ti wá ta ọ̀ fún tàwọn ọ̀tá wà á ọ, àmọ́ tó ń ti bẹ́ẹ̀, wa inna jundana
lahumul ghalibun.
Nítorí pé mi ní fabricate ọ̀rọ̀, mi ní doctor ọ̀rọ̀, mi ní sọ̀rọ̀ kan kẹ́ wá wòye pé nǹkan kan kò ní sáláì mọ́rí bẹ́ẹ̀. Ó kàn lè bí inú kẹ́ máa banú jẹ́ ọbẹ̀ látòrí. Kò sí ọ̀rọ̀ kan tí mo sọ láfẹ́fẹ́ láyé, ẹyọ kan tí mo lè kó jẹ, ó ní nọ́ọ̀sù kan tí mo fà tó jẹ́ pé orin ni tí mo sọ pé Quran ni. Ó nìkan lọ̀rọ̀ tí mo lè kó jẹ.
Lọ́dún tó ti pẹ́ Ní
Orí fresh náà ni mo ti sọ. Wà inna junda ẹ kíní ni ẹ wàjámu ẹ tí mo sọ, tí mo ṣe mistaken, tí mo fi mistakenly sọ, nítorí pé Ọlọ́run nìkan òun lọ́ba tó pé lillahi al-kamal.
Rasulullahi la yatathasu. Ní Bẹ́ẹ̀ni,
Lẹ́yìn ẹ̀, wàláhì tàláhì, kò sí ọ̀rọ̀ kan. Gbogbo ètò ẹrù pẹ́yìn ṣe ẹ̀yìn àtàǹpàkò àtàǹpàrọ̀ tí àtàǹpàkò tiẹ̀ ọba wúlò wò sí lọ gé dànù.
Gé sọgbó.
Gé sọ́gbọ̀n náà. Ṣé dandan ni kóbìnrin ọmọ tí wọ́n bá mọ wọ́n mọ̀ tí ẹ jẹ́ ń sọ̀rọ̀ púpọ̀? Ọ̀rọ̀ rọ́bìtọ̀ tá a wà ń sọ, ọ̀rọ̀ kan ni máa fẹ́ kẹ́yìn yàn gbọ́. Wọ́n ní àkọlé ọ̀rọ̀ òun ni pé ìyá Àbàdàn ti gbà kó lórí. Èmi náà wà ń sọ pé bàbá Èkó ó ti gbà fọtí.
Orí rẹ̀ ti fọ́ká.
Ọgbà fọtí, wàláhì tàlá. Ọmọ tí mi ṣe ní stop àwọn ọmọ n tó fà ní wípé pẹ̀lú mustawa yẹn, èmi jẹ́ ẹ̀dá kan, mo máa ń respect yẹn. Mo dẹ̀ ti respect ẹ gan. Àpọ́nlé tó wọ́ọ̀tì mo ti fún ẹ. Mo bẹ̀rẹ̀ dáwà lẹ́ẹ̀kan sí, mo bẹ̀rẹ̀ dáwà ní 1987.
1987.
Bẹ́ẹ̀ni.
Sí lọ́dọ̀ rẹ̀ ń bẹ̀ wọ́n.
Ní ìgbà tí mo wà ní Kaduna, tí mo lọ church ní Kaduna, mo wà nínú àwọn àfa tó receive Sheikh Muhyiddin Ajani Bello nígbà tí àwọn tọ́lábà wa fẹ́ ṣe walimatul Quran.
Allahu akbar.
In fact, èmi ni mo conduct the program ní Nurudeen Islamic School ní Kaduna ní 1987, 1988, 1989.
Allah.
Ọ̀kan nìyẹn. Mo wá bẹ̀rẹ̀ dáwà bẹ́ẹ̀, mo ṣe nìkáà ní 1993.
Allahu akbar.
Ọlọ́ba àṣàlẹ́kùn kẹ́ bàbá wa Sheikh Adam, bàbá síwọ́ ọṣẹ́ ní 1992.
Àmín ya Allah.
Mo lọ ilé ọkọ ní 1993, bàbá síwọ́ ọṣẹ́ ní 1992.
Allah.
Tá a bá ní ká gbé Talent kó wà mọ̀ṣúhùrù sórí àtẹ mi kì í sẹ́gbẹ́ nínú híhàn.
Ọlọ́run.
Wàláhì tàláì kó dàrú nínú híhàn, nínú lílo kéwù, mo tún jù ẹ lọ. Wàláhì mo jù ẹ lọ.
Ọ̀gá lókè lókè.
Nínú kéèyàn jẹ́ authority, ìjẹ́ authority tèmi tún ju tiẹ̀ lọ. Wàláhì mo ní authority jù ẹ lọ, toró níbi tí ìjà àfa àwọn tó bí wọ́n ti bẹ̀rẹ̀, tèmi ti bẹ̀rẹ̀ láti ibi tó ti jìn. Ẹ̀yin èèyàn, olóríire Abdulmumin ṣe lọ́njẹ́ ọ̀yá ju kíní ẹ̀ sáfẹ́ kí gbogbo ayé ọgbọ̀ ju sáfẹ́ ẹ̀tọ́ jágbọ̀ jágbọ̀ jágbọ̀.
Eléyìí ó tọrọ bá dàrú, ó lè parí ìjà. Gbogbo àwọn ẹ̀bùn tó wà lára wọn ìwọ máa fi kálukú há síbẹ̀ pé tọ́ ẹ̀yin ẹ̀ẹ́dì bí. Eléyìí ó tọrọ bá dàrú, ó lè parí ìjà. Ó ṣe wá yé gan nísìnyí, ẹni tó ń pé kò máa wà ṣe kó má nà gàwó pé ẹ sá ẹ jẹ́ kèmí náà ṣe kó dúró níbi tó bá.
Ẹ rí i pé ìpèkúpè ni ó máa pè wáàsí tó ń ṣe ìtukùtù. Ẹ rí i pé ìpèkúpè ni ó máa pè wáàsí tó ń ṣe ìpèkúpè ọ̀hún ni ó máa pè.
Kọ́nà kọjá rí pẹ́ níbi ẹ̀kọ́ yìí náà láti fẹ́ mú Mọ̀lánà Sheikh Adam. Ẹ sọ fún wa, a sì rí nínú àkọọ́lẹ̀ Mọ̀lánà Sheikh Adam ni wọ́n ní fíkàrà rábìtà yìí. Níjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, sọmọ kékeré ni wọ́n tíyàn máa ránṣẹ́.
Kọ́kọ́ wò ná, ẹni tó fi mọ̀ bóyá ọmọ kékeré ni wọ́n àbágbàlagbà ni wọ́n. So ẹni tó ń sọ pé ọmọ kékeré ni wọ́n kò gbọ́n, ọ̀rọ̀ àtàǹpàkò kọ́ là ń sọ. Ní pé ọdún wo náà bí Sheikh Adam?
Radiyallahu ta'ala ni.
Wọ́n bí Sheikh Adam ní 1917.
Akramakumullah.
So 1917 sí 64, ọmọ ọdún mélòó nìyẹn?
47.
47.
47 years.
Ah, 47, sọmọ kékeré ní 47.
Wastawa.
Ah, so fikra arabita ta ló ní? Sheikh Adam náà ló ní. Ibo ni wọ́n ti rí? Ilẹ̀ Lárúbáwá náà ni. So ẹni tó ń sọ pé ọmọ kékeré ni wọn kò gbọ́n, ọ̀rọ̀ àtàǹpàkò kọ́ là ń sọ.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ ká mọ̀ pé nínú aim and objective Rabitatul A'imma wal Ulama fi biladi Yorùbá, òun náà ni tawhid sufufil muslimin, kí mùsùlùmí kí wọ́n jọ máa rìn lójú kan náà, ká jọ máa rí nǹkan kan náà. A rí nù tán pé Rabita yìí láti 1964 ni Mọ̀lánà Sheikh Adam ni wọ́n ti dá kalẹ̀ àtàwọn àlùfáà. A wà ní 2025 nísìnyí. Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé ṣé wáhdà yẹn ṣó tahaqqaqa lójú Mọ̀lánà Sheikh Adam? Alákọ̀ọ́kọ́ ni ẹ̀sìn.
Wàá dáwò lè tàhákọ́kọ́ ní pé kẹ́yìn jọjọ́ kan.
Anakumullah.
Kò lè tàhákọ́kọ́. Àwọn nǹkan tí ò ní jẹ́ ó tàhákọ́kọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ìwà lójú kan yẹn náà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èyí tó Ọlọ́run ti wá sọ fún wa pé law sha'a rabbuka laja'ala an-nasa ummatan wahidatan wa la yazaluna mukhtalifin walidhalika khalaqahum.
ولذلك خلقهم.
Wa tammat kalimatu
كلمة ربك لأملأن جهنم
min al-jinnati wan-nasi ajma'in. Law sha'a rabbuka, tọ́lọ́ ń bá fẹ́ ni, laja'ala an-nasa ummatan wahidatan, gbogbo àbájẹ́ kan ànírẹ́ni tó yá tí làkàyè ó yà lọ́tọ̀, ànírẹ́ni tí.
Alhamdulillahi rabbil alamin. Mo kí gbogbo ẹ̀yin olóríire wípé ẹ káàbọ̀ sórí ètò.
Pàtàkì.
Alhamdulillahi.
Alhamdulillah.
Ẹ mọ ọ̀rọ̀ àwọn àgbàlagbà. Wọ́n ní ọmọ tí ó bá jẹ ogún kógún, ìtàkìtàn ni ó máa pa.
Ìtàn kìtàn ni ó máa pa.
Wàláhì tàlà, bó ṣe rí nìyẹn o, bó ṣe rí nìyẹn o. Àwọn kan wà nínú ayé yìí tó jẹ́ pé, ṣé mo sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan? Sórí àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ máa sọ yìí, jẹ́ kí n tún repeat ẹ̀.
Kó tún gbọ́ lágbọ́ tún gbọ́.
Èyíkéyìí nínú yín tẹ́ ẹ bá rò wípé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ẹ fẹ́ dá sí, ìwọ tí èyí bá sin ọmọ àwọn ẹni re, tó o sí nínú àwọn ọmọ àwọn ẹni ìpìlẹ̀, tó rò pé nítorí pé nǹkan kan wá fẹ́ ṣe ìgbìjà, kéwù yẹn ò ní sẹ́kùn lé rẹ o. O ò lè wọ òkè òdẹ̀ lè ní àkíbà o. Inú mi sì dùn wípé ọjọ́ mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, number one, ìfin nǹkan kan bẹ̀rẹ̀ tó tiẹ̀ ní ń ṣe pẹ̀lú èébú, torí pé ẹni tí bàbá rẹ̀ bí tí bàbá rẹ̀ kọ́ ní mímọ̀, ẹni tí bàbá rẹ̀ bí tí bàbá rẹ̀ kọ́ ní ẹ̀kọ́ lé ni mí.
Alhamdulillah.
Ẹni tí bàbá rẹ̀ bí tí bàbá rẹ̀ kọ́ ní ìtẹríba ni mí. Ẹni tí bàbá rẹ̀ bí tí bàbá rẹ̀ tí ò kọ́ ní ọ̀yájú ni mí. Because ẹnìkan ẹ̀sìn máa wò, ẹnìkan ò sì ní wà láyé èyí tó ń sọ ohun, ìwọ wàá mọ̀ pé bàbá Èkó sẹ́yà Àbàdàn ló pè mí.
Bàbá Èkó.
Bàbá Èkó, wàláhì tàláhì, olódò tó fojú hàn yẹn.
Tí ó dàrú.
Mi ń pẹ́ sọ o, mi ń pẹ́ sọ o. Tó o bá ní jólódò, jẹ́ kí n sọ fún ẹ. Ìtàn àwòrán tó sọ pẹ̀lú Anabi Dawud, ṣé bí tàn yẹn ṣe lọ nìyẹn? Sọ mọ̀ pé kẹ́lìmọ̀ yẹn rí dínkù ẹ̀ gan. Wọnú Alukur'an kọ́kọ́ wò yẹn náà. Ìwọ tó bá mọ̀ wípé àtàǹpàkò rí òwúlò fún ẹ, lọ gbé àtàǹpàkò yẹn jánu. Kí láǹpà àtàǹpàkò tí ń ṣe wọ́kọ̀wọ́kọ̀ náà tẹ́lẹ̀? What is the meaning? Ọ̀rọ̀ àtàǹpàkò tẹ́yìn sọ yìí, nítorí pé ẹ ti rò pé alẹ́ fẹ́ bà Káwùlà lórúkọ jẹ́, Ọlọ́run ò sì ní fún yín ṣe. Nítorí pé Kò sí kí ohun tí mo lè sọ nínú ọ̀rọ̀ ẹ̀sìn àbọ̀rọ̀ ayé tó ní tíra tí mi ní lo tíra rẹ̀ pé tíra rẹ̀ rèé. Mo ní the bam. Ẹ má rò pé ọ̀rọ̀ yẹn lè mú mi kó nǹkan kan jẹ. Ọ̀rọ̀ àtàǹpàkò kẹ́ ń sọ ìlú ní ẹnu tiẹ̀ pẹ̀lú mustawa tó wọ̀ yẹn, nítorí pà ń sọ̀rọ̀ ọ̀rọ̀ bí tọ̀. Kí ni àwọn ọ̀rọ̀ tí mo sọ tí mo fi tanú bá àwọn àgbàlagbà? Kí ni àwọn ọ̀rọ̀ yẹn? Ọ̀kan yẹn. Ẹlẹ́ẹ̀kejì ní tàwọn sọ̀hábà kiram. Kí ni ọ̀rọ̀ àtàǹpàkò nínú tí wọ́n sọ tó fi fẹ́ affect ayé ara àtàlìkìyàmọ̀ rẹ̀? What is your problem? Kí ló ń ṣe ẹ́? Ọ̀kan nìyẹn. Èyí tó jẹ́lẹ̀ kẹta ń bẹ̀, ó ní ọ̀rọ̀ Jabal Thawr, ibi òkè tá nàbí wa àti Abubakar. Ó ẹnìkan ò ní takò àwọn sọ̀hábà, inú kèfèrí ló ń tì wá.
Fahuwa kafir.
Wàláhì tàláì, kì í ṣe rọ́. Gbogbo àwọn nǹkan yìí kálukú sì wá ń wò. Owó ìkànnì jọ òyìn tó ní bí sàmá wàlájú mò ń wẹ̀, ìwọ gan ní bí sàmá wàlájú. Wàláhì tàláì, let me tell you, jẹ́ kí n sòótọ́ fún ẹ lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ ní làákàyè, ẹ̀ ṣe làákàyè ni. Mi kì í sọmọ kékeré o. Ní ẹsẹ̀ ń tà àfáàyàn àgbà kan kí ó ká tó sọ pé àfáàyàn ti sìn rárá. Bàbá tèmi lọ́kùn èmi.
Tí ó sì dàrú.
Gbogbo ohun tí mo mọ̀ nínú mímọ̀ ọ̀dà náà, kémi àti ọjọ́ ṣe competition alukur'an, bóyá ó rí kà.
Allahu akbar.
Kí ló dé? À ń sọ̀rọ̀ rọ́bìtà. Ọlọ́run ló mọ iye àwọn ẹ̀rí mi tí ń bẹ ní ọwọ́ mi. Àìmọye ní àwọn ẹ̀rí tí ń bẹ ní ọwọ́ mi. Èyí tó ṣẹlẹ̀ tí wọ́n ọba wa tó ọba wa yí ọ, ká ní o sọ pé Sheikh Adam, Ọlọ́run kó jọ kó bá a ṣàlékún ìkẹ́ wọn.
Amina ya Allah.
Nítorí ipá wò ní tanubá gbàlagbà.
Wọ́n kọ́.
Ìwọ lálárí fín lo àgbàlagbà onítùmọ̀ sí ẹ. Àwọn ò ní tanubá àwọn àgbàlagbà o, à ní tanubá àwọn ẹni rẹ o. Àwọn tó bí àwa, wọ́n bàbàrà sí wa torí pé wọ́n kún kẹ́kẹ́ ní mímọ̀.
Allahu akbar. Bẹ́ẹ̀ni. Tí ó
Ṣé Sheikh Adam nìkan ni máa ń lọ sí Egypt? Èyí tí wọ́n lọ káyìn ní 1964, ìwọ ọ̀gbọ́rọ̀ yìí tó ṣẹlẹ̀ ńbẹ̀, Sheikh Mustapha Zaglul wà ńbẹ̀, àtàwọn míì àtàwọn míì. Wọn ò sọ tó ṣẹlẹ̀ ńbẹ̀ fún ẹ. Ah, ah. Kí ló ń ṣe ẹ́, bàbá Èkó? Kí ló mú ẹ?
Àbí kò.
Kí ló mú ẹ? What is your problem? Kí ni mo ṣe fún ẹ tí mi ṣe ọ nítorí pàǹsọ̀ ọ̀rọ̀ bí tọ́? Ṣé dandan ni kẹ́yìn ó sọ pé gbogbo nǹkan gbogbo ọ̀dà náà sọ fún mi láyé? Kí ni tí ẹ̀dá kan máa dálẹ̀ tí èsè pẹ́ nìkan ní òní àìdí àyẹn?
Allahu akbar.
Alukur'an al-Karim, ọ̀dà ajá fi gbogbo ẹ̀ lẹ̀, já lọ bí alukur'an.
Káwọnú Alukur'an.
Káwọnú alukur'an. Ẹ wo di sísọ̀kalẹ̀ alukur'an. Ọ̀pọ̀lọpọ̀ àyà tó sọ̀kalẹ̀ nínú alukur'an, òun ló jẹ́ pé ṣáájú kó tó sọ, òun ni Sayyidina Umar ni ó ti lọ bá nàbì sọ pé nǹkan báyìí ó ṣẹlẹ̀.
Allahu akbar.
Nígbà Kùránì ọba dé, yóò ṣe dédé tí Umar wí. Kí ló ń ṣe ẹ́?
Allahu akbar. Umaru sọ pé òun ti dànábì.
Bàbá Èkó, kí ló ń ṣe ẹ́? Kí ló dé? Ní tí mo sì ń sọ náà rè níjọ́ tó invite mi sínú bẹ́ẹ̀ tí mo ń sọ àyà Quran fẹ́, kì í ṣe ìbẹ̀rẹ̀ lóníṣẹ́. Ọlọ́ni fanzur akibatal kini, akibatal muttaqin.
Fanzur kayfa kana akibatul mukadhibin.
Ah, ah. Kí ló dé? Nítorí ipá ń sọ̀rọ̀ rọ́bìtọ̀ ọ̀dà náà, mi tiẹ̀ wá tí ì sọ nǹkan kan nípa rẹ̀ torí pé mi ò ní pa irọ́ o. Wàláì, bí Sheikh Adam bá nítorí fà náà nù tó fi jẹ́ pé àwọn ìlú mi wọn gbà kí Sheikh Adam ó dá nǹkan yẹn lẹ̀, kódà including ìlú yín tẹ̀ mọ́ ìlú yín nílọrin. Ah ah. Ó sì wọ́n sọ̀rọ̀ sí mi tó bá wọn tó bá jẹ́ pé mo bá kéwú lọ́dọ̀ rẹ, kí ló bá ṣe?
Yóò ní kọ́ wa jọ ní kọ́ wa
Mi kì í sọmọ, kódà ní sọmọ kéwú bàbá rẹ.
Ee, kò dàrú.
Bàbá tèmi lọ́pọ̀ èmi. Wọ́n bí bàbá rẹ̀ dáyé ní 1917, bàbá tèmi dáyé ní 1919. Ní àsìkò tí bàbá ẹ̀ wà ní 47 years yẹn, ó ní bàbá mi wà ní 45 years.
Allahu Akbar.
Ṣé irọ́ wa ni àwọn bàbá àgbà yẹn àti bàbá rẹ̀ ni? Kí ló dé náà? Kí ló ń tiẹ̀ náà, bàbá Èkó? Kí ló mú ẹ náà? Ah, sùúrù, torí pé wàláhì tàláhì, ah, kí astagfirullah tó àwọn àgbàlagbà ti ní kí n fi gbogbo ẹ lẹ̀, mo ti fi lẹ̀ o. Ṣùgbọ́n n tẹ́mi sọ, màá tún wá mú kókó ẹ̀ wá pẹ̀lú ògo Ọlọ́run tó bá ti wá di next week.
Insha Allah.
Mo ti ní gbogbo àwọn ètò tibẹ̀ yẹn mọ́, torí pé ó ti lọ ṣe àwọn nǹkan kankan, àbó ti ṣe láti wo yí pé ó ti jogún tí èṣe tiẹ̀, àbí tí kò wá máa wò yí pé nítorí yẹn ó fẹ́ máa fi ṣe. Kò sí ní tí mo sọ rárá tí ò ní àdílà. Arákùnrin, let me tell you, take it easy, take it easy.
Èyí èyí bẹ́ẹ̀
Mi kì í sọmọ kékeré o, ń sọmọ àgbékànnù lókè o. Wàláhì tàláì, nínú jíjáde nínú níná mímọ́, mi kì í sẹ́gbẹ́ rẹ o.
Lókè lókè ní.
So gbọ́, mi kì í sẹ́gbẹ́ rẹ ń bẹ o. Àpẹẹlẹ tó ní làpẹẹlẹ epo represent àwọn tó bí ọ. Ó dẹ rí kìláfà yẹn ṣe.
Allahu akbar.
Wàláhì, orí ṣe o, orí ṣe o, because bí àwọn yẹn ṣe bẹ̀rẹ̀, so fẹ́ ká máa mú àwọn ìtumọ̀ tí àwọn àgbàlagbà sọ pé àwọn bàbá olóríire yẹn, so fẹ́ kí n sọ àwọn ìtumọ̀ míì tí wọ́n sọ pé wọ́n ní kí ló dé? Ah, kí ló dé gan?
Lọ gbé sùúrù jẹ.
Kí ni mò ń sọ? Kí ni mò ń sọ tó ti pọ̀? Ṣé gbogbo tí mò ń sọ yìí, ṣé kì í ṣe tó ṣẹlẹ̀ ní rọ́bìtọ̀ ni? Ṣé ìwọ ló ṣe wàá kọ́ ẹni mímọ̀? Wọ́n ní ìmọ̀ tí wọ́n lè kọ́ mi.
Ìwọ báwo?
Wàláhì tàláhì, kì í sáláàrú ẹ̀.
Awọ wọ àríọ.
Wàláhì, the first owó tí mo kọ́kọ́ gbà láyé, kó lọ béèrè, kó lọ béèrè, kó yé ọ.
Lọ wádìí.
Amiru Sultan, lọ ṣe ìwádìí. Amiru Sultan, Òun ló fún mi ní $20,000 ní 1998.
Tí ó dàrú. Ní 1990.
Nítorí ojú ọ̀nà mímọ̀ mímọ̀ ló ṣe sábàbí owó yẹn fún mi.
Alhamdulillah.
Ìwọ kọ́ ni wàá sọ fún mi pé mi ò mọ kéwú lẹ́nu tiẹ̀ kẹ̀.
Ìwọ wo?
Ah, ìwọ wo? Ṣé torí pé mo respect ẹ?
Àwọ̀ wo àríọ̀?
Ah, ah.
Kí ló mọ?
Ah, subhanallah. Ìjọ ni mo sì ní ká máa mi ọmọ sọ̀rọ̀, wọn àmọ́ sọ̀rọ̀ ńsìn sáwọn tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ ń sọ oríṣiríṣi bí wọ́n ṣe kéré mọ́ ẹ náà ni wọ́n ní tìjú. Àwọn àjẹkó yí ẹ wípé bí wọ́n bá ti rò pé ọmọ wò wá ní wà bùkù, àwa náà ò ní fojú àpọ́nlé wò.
Ẹ kò dàrú.
Àní fohùn àpọ́nlé bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wàláhì, àtijọ́ tẹ̀sẹ̀ bọ́. Wàláhì, lẹ́ẹ̀kan sí, authority tèmi ju tiẹ̀ lọ.
Tí ó dàrú.